Ẹ pa gúnugún tán, ẹ sì fẹ́ ká dún. Ẹ pa kàlàmọ́gbò, ẹ sì fẹ́ ká sùn. Ẹ pa Timothy tán, ẹ sì fẹ́ gbáyé. A kì í pa gúnugún kákádún, a kì í pa kàlàmọ́gbò ká sùn. Ẹbí Timothy wá ń pariwo pé orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Ẹ̀dá wọn lóró onílé ayé wọn. Orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Ìṣẹ̀dá lójókòó á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o.
Ọ̀rọ̀ kàbìtì lọ̀rọ̀ tó ń bẹ́ńlẹ̀ yìí o, káyé ó gbọ́. Kì í kúkú ṣe pé n tó ṣe mí ò sẹ́nìkan rí kí n tó mú gbé bọ́nu. Ọ̀rọ̀ ẹ̀mí tí ò láàrọ̀ táyé mú bíntín ló sọ wá da láriwo. Olè kì í jàgbà kó má ṣe lójú fìrí ló jẹ́ máa pariwo lórí ikú Timothy. Ọlọ́run ìbà rẹ, ọba tó dáyé tí ó jogún ayé, ọba tó dàgbà tígbà ò ní bọ́mọ́ lọ́wọ́ láéláé, alágbára láyé àtọ̀run tó mọgbọ́n bébé tí ń bẹ nínú ọmọ adarí hun, abánidòpọ̀ mọ́sẹ̀ké, alágbára ńláńlá sọ̀rọ̀ mọ́yẹ̀. Mo gbógo fólógo, mo fìyìn fóníyìn, ṣé bí wọn náà ní ìwọ ni ọba tó dóníṣẹ́ búburú, ó dóníṣẹ́ rere, ó sì tún dá wa èèyàn tó o tún fìbò òsì rán tá a bá ti kó fìrí òsì ka ènìyàn. A ti sọ̀rọ̀ títí lórí ikú tó pa Dámiláre kèrè mí kọ́ o. A ti sísọ lójú eégún alubi. A ti tàpẹ̀tẹ̀ ọ̀rọ̀ tẹ́tí ò lè palàbà láéláé sétí gbogbo atọpinpin ikú Timothy. Mo tún ní kí n sọ̀rọ̀ bí akéwì náà káyé ó tún lè kó fìrí ẹ̀bùn mi ni. Káyé ó lè máa róńgbọ́ lọ́jọ́ abá lọ, ká sì lè ṣàlàyé fáyé irú ikú tó pa Timothy. Mo fẹ́ kọ́ ọmọ tí ò tí ì dáyé ó gbọ́ nípa ilé ìtura kan. Hilton Honor nílé ìtura ọ̀hún jẹ́, wọ́n nílé Ifẹ̀ ló wà. Hilton Honor nílé ìtura ọ̀hún jẹ́, wọ́n jingiri púpọ̀ nínú ìwà ìkà.
Ṣe ti gbàgbé pẹ̀yìn máa kú ní lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ẹ̀pá ní fọ̀nà fọ́sùn. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ṣé nítorí owó ni? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ṣé nítorí agbára ni? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Àbí nítorí ọlá o? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ẹ ti ṣe bẹ́ẹ̀ ò ní kú mọ́. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Abẹ́ fi ń wà pọ̀. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Abẹ́ fẹ́ dọ́lọ́hún ni. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé?
Ọ̀rọ̀ ń bárò márò fọ́ ẹkú ìbánidárò ẹni wa tó lọ. Afa ìṣẹ̀ èèyàn làfà ìdárúkọ ní tẹ̀lé ń tẹ̀lé àwọn tó bá wa kẹ́dùn wọn pọ̀ púpọ̀ jù. Omi lẹ́ngbẹ́ làwọn asọ̀rọ̀là tí wọ́n ń pè ní blọ́gà wọ́n dúró déédéé. Ojoojúmọ́ ni wọ́n ń lọgun Timothy ò gbọ́dọ̀ kú gbé. Gbogbo ariwo tẹ́ ẹ pa kì í ṣàpadànù lásán. Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ kúkú ṣeun. Tètò àsùnwọ̀n ìrànwọ́ àyà Timothy tẹ́ ẹ fi fẹ́ bí Olúwa Dámiláre Timothy Adégòkè lówó, adúpẹ́, ẹ ṣeun, ẹ ò ní rírú ẹ̀. Gbogbo ọmọ bíbí ìlú Èrúwà ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ Yorùbá ti lẹ́tàjò ló ń dúpẹ́, ẹ kú àrótì wa, adúpẹ́, ẹ ṣeun. Gbogbo ẹbí Timothy Adégòkè Olúwadámiláre àwa ń dúpẹ́. Adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ṣe wá lóore lórí ọmọ wa tó lọ tó lówó gbígbóná rán lọ sálákejì. Adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ jẹ́ kó lówó ẹ̀jẹ̀ ó fàjẹ́ kú ìyàjẹ́ bíi Timothy. Adégòkè Timothy Olúwadámiláre ó mọmi ayé, ó ké bí ọmọ tuntun ṣe é ké. Lọ́jọ́ 4 oṣù kẹjọ ọdún 1984, ìlú Èrúwà lábí Timothy Àlàní sí lágboolé olórí Èrúwà tuntun. Ipò kẹta lolúwadámiláre Timothy Àlàní nínú ọmọ ìyá ẹ̀. Samson lábí Olúgbadé tẹ̀lé kátó bí Timothy gangan.
Abíọ́lá la bí ká tó bí Túnmi ṣe. Ọlámídé ni bàbá wọn fi ṣàbígbẹ̀yìn. Bọ́lá ti tó Victoria ọmọ Àyìndé nígbó ọ̀rà lásàkó láyà Timothy Àlàní táwọn ẹni bí yẹ̀ ní sáà. Timothy bàbá àbèjì Timothy Olúwadámiláre Adégòkè Àlàní, ojú rẹ̀ relé kò délé mọ́, ojú rẹ̀ ti wá roko kò dọ́nà oko, ọmọ ti kú lóko, ìyá ò gbọ́nlé. Ilé ìtura Hilton Honor tó jẹ́ ti Dr. Abdulrahman Adégòkè Adédoyin ní Timothy sùn sí, nítorí àtìlà lọmọ ọlọ́mọ fi ń já làǹbá kiri. Ó ní bísí bá kọ̀ tí ọ̀là ó yẹ kọ́mọ inú rẹ̀ ó yẹ kórókó ń ló mú tẹpẹlẹ mọ́nà ẹ̀kọ́ lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìrí, lọ́jọ́ ọ̀kẹ́rẹ́fẹ́bí sùn tó pọ̀ jújọ́ ayọ̀ lọ. Ó gbìyànjú, ó di chartered accountant, wọn ló tó gẹ́. Olúwadámiláre ní kò tí ì tó nǹkan kan, ó lóun ó gbìyànjú láti gbọ̀nyànù fẹ́ bí ẹ̀. Ó tẹ̀síwájú lọ́báfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí ń bẹ nílé Ifẹ̀, kó sì tún fakọyọ. Ìdánwò àṣekágbá ládégòkè ń ṣètò lọ́wọ́ tó fi dẹni tó ń sùn lóòtẹ́ẹ̀lì Adédoyin. Lóhun gbogbo bá polúkúrú muṣu mọ́mọ́ ọlọ́mọ lọ́wọ́. Wọ́n ní wọ́n pé irọ́ kọ́, irọ́ ni. Lọ́gànjọ́ òru ni wọ́n jálẹ̀kùn mọ́ Timothy lórí. Wọ́n pọmọ ọlọ́mọ bí ẹni pẹran. Wọ́n dáyàwó olóògbé sóko àárù. Wọ́n pa bàbá tó bí sáyé. Wọ́n ní bí yeye tó bí bá ti lè ṣe kó máa ṣe lọ. Wọ́n gbẹ̀jẹ̀ Àjàní sígbà, wọ́n fọmọ ọlọ́mọ rì níhù.
Ayé ṣe yìí tán o.
Ẹ máa dóró.
Ayé ṣe yìí tán o.
Ẹ máa dóró.
Ayé ṣe yìí tán o.
Ẹ máa dóró.
Ẹ kò go wọn lójókòó.
Ẹ máa dóró.
Ìlú Èrúwà ń ké.
Ẹ máa dóró.
Ìlú Èrúwà ń ké o.
Ẹ máa dóró.
Ẹkún àsùn ń dá.
Ẹ máa dóró.
Ẹ fi sínú ẹbí Timothy.
Ẹ máa dóró.
Ẹ fi sínú ẹbí Timothy.
Ẹ máa dóró.
Ẹ ṣèkà kò go ẹbí o.
Ẹ máa dóró.
Ẹ ṣèkà kò go ẹbí o.
Ẹ máa dóró.
Ẹ pa wọ́n lẹ́kùn ọmọ.
Ẹ máa dóró.
Ẹ pa wọ́n lẹ́kùn ọmọ.
Ẹ máa dóró.
Kò lóhùn ò jẹ mọ́ o.
Ẹ máa dóró.
Kò lóhùn ò jẹ mọ́ o.
Ẹ máa dóró.
Ayé ló yọwọ́ ẹ láwo.
Ẹ máa dóró.
Ayé ló yọwọ́ ẹ láwo.
Ẹ máa dóró.
Ayé ṣe yìí tán o.
Ẹ máa dóró.
Ayé ṣe yìí tán o.
Ẹ máa dóró.
Kó tó dọjọ́ kejì, wọ́n ti sun bẹ́ẹ̀dì níná, ó jóná túútúú. Wọ́n ní Timothy wò sọ̀dọ̀ àwọn. Wọ́n walẹ̀ kótókótó, wọ́n bolúwa dámiláre Àlàní mọ́. Wọ́n ló lówó so gbogbo tán, wọ́n lájẹgbé ní gún jẹbọ, wọ́n lájẹgbé làkàlà jòkú. Mo nírọ́ ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ká fò kánìṣó, olówó so gbogbo tán lọ́dọ̀ ọ̀tà wọn, kíyà ọmọ ìjọmọ tálíkà ló kù. Èrúwà sẹ́ẹ̀sùn o, wọ́n ti pọmọ yín. Ó yá, ẹ dìde. Òkè méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó dìlú Èrúwà mú, ó yá, ẹ dìde. Àkùkọ gàgàrà tó lè rúwà, ó yá, ẹ dìde. Agbẹdúdú orí òkè lé sẹ̀sùn níbẹ̀ yẹn ni, ó yá, ẹ gbéra sọ. Òkè méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó lè rúwà, ó yá, ẹ wá lọ gbìjà Timothy. Ọba ṣẹ̀ kú, akọlù apáńpá, àdúróbọ, abẹ̀rẹ̀bọ, àbọ̀ fọ̀hún onígbà poro, iṣẹ́ ti yá o. Ọba Èdùmàrè dákúndábọ̀ yé wá gbìjà aláìní lọ́wọ́ àwọn aforó láyé lára àwọn ènìyàn ìkà tí wọ́n ń lo dúníyàn bíi pé wọn ò ní fi bẹ́ẹ̀ lẹ̀. Abdulrahim Adédoyin Adégòkè, wọ́n ní dáródáró ṣọ́ra kó o má bàa sáródá, nàyànnàyàn ṣọ́ra kó o má bàa nẹ́ni èèwọ̀. Ta ni ó dowó lòbìlẹ̀jẹ̀ ń wá wọn ṣàyẹ̀wò bóyá ó lè jẹ́ràn èèwọ̀ lọ́dọ̀ ẹ̀bọra búburú wọn tí wọ́n fọmọ ọlọ́mọ sọsẹ́.
Ṣètì gbàgbé pẹ̀yìn máa kú ní
Lẹ́ẹ̀fi gbẹ́mí Timothy kí ló dé?
Ẹ̀pá nífọ̀nà fọ́sùn.
Lẹ́ẹ̀fi gbẹ́mí Timothy kí ló dé?
Ṣé nítorí owó ni?
Lẹ́ẹ̀fi gbẹ́mí Timothy kí ló dé?
Ṣé nítorí agbára ni?
Lẹ́ẹ̀fi gbẹ́mí Timothy kí ló dé?
Àbí nítorí ọlá o?
Lẹ́ẹ̀fi gbẹ́mí Timothy kí ló dé?
Ẹ ti ṣe bẹ́ẹ̀ ò ní kú mọ́.
Lẹ́ẹ̀fi gbẹ́mí Timothy kí ló dé?
Abẹ́ Dọ́lọ́hún.
Lẹ́ẹ̀fi gbẹ̀mí Timothy kí ló dé?
Owó tó fi sílẹ̀ o.
Lẹ́ẹ̀fi gbẹ̀mí Timothy kí ló dé?
Agbára tó máa tán o.
Lẹ́ẹ̀fi gbẹ̀mí Timothy kí ló dé?
Ipò tó fi sílẹ̀ o.
Lẹ́ẹ̀fi